الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله
رب العالمين.
الحمد لله رب العالمين.
وعلى النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
شهر رمضان
الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم، فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم، وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر، ثم أتموا الصيام إلى الليل، ولا تباشروهن وأنتم عاكفون في المساجد، تلك حدود الله فلا تقربوها، كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ohun tá a fẹ́ kọ́ra wa
Ohun tí a fẹ́ kọ́ra wa
lábẹ́ àwọn ááyà wọ̀nyí
lábẹ́ àwọn áyà wọ̀nyí
ní gbogbo ẹ̀kọ́ tá bá fẹ́ kọ́ ní Ramadan.
Ní gbogbo ẹ̀kọ́ tá a bá fẹ́ kọ́ nínú Ramadan.
Inú àwẹ̀ náà la wà.
Inú àwẹ̀ náà la wà.
Inú oṣù àwẹ̀
Nínú oṣù àwẹ̀
tó wà nù ááyà yìí.
Tó wà nínú áyà yìí.
Alkùránì tó sì sọ̀kalẹ̀ nínú ááyà yìí,
Àlùkùránì tó sọ̀kalẹ̀ nínú áyà yìí,
tó sọ̀kalẹ̀ nínú oṣù Ramadan, inú ẹ̀ la wà yìí.
sọ̀kalẹ̀ nínú oṣù Ramadan, Inú ẹ̀ la wà yìí.
A kọ́ra wa lẹ́kọ̀ọ́
A kọ́ra wa lẹ́kọ̀ọ́
nínú oṣù yìí.
Nínú oṣù yìí.
A kọ́ra wa lẹ́kọ̀ọ́ nínú Alkùránì, àmọ́ bá wọnú Alkùránì, ááyà yìí náà la fẹ́ máa lò.
Táwọn ọmọ Àlùkùránì, áyà yìí náà la fẹ́ máa lò láti kọ́ra wa lẹ́kọ̀ọ́ nínú oṣù yìí tọ́lọ́ sọ Àlùkùránì náà kalẹ̀.
A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀.
A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀.
A ti wí rí.
A ti wí rí.
Àwọn míì náà ń wí.
Àwọn ẹlòmíì náà wí.
Àmọ́ ọ̀tọ̀ ni bí ó tún ṣe wá.
Àmọ́ ọ̀tọ̀ ni bí ó tún ṣe wá. Ọ̀tọ̀ ni bí ó tún ṣe wá nínú ọdún yìí.
Ẹ́?
أكرمكم الله. أدام الله حياته.
Wá nínú ọdún yìí.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا
Bá lóhun pẹ gbogbo ẹ̀yin mùmìní.
كتب عليكم الصيام.
A ṣe àwẹ̀ lọ́ranyàn lé yín lórí.
كما كتب على الذين من قبلكم.
Gẹ́gẹ́ bá ṣe ṣe lé ọ̀ranyàn láwọn tó ṣáájú yín lórí.
لعلكم تتقون.
Bóyá ẹ ti bẹ̀ àtàrà bẹ́ẹ̀ ẹ páyà Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀.
Ìtumọ̀ ẹ̀ rèé.
Ṣé bọ́lọ́hun ti fẹ́ ká rí láwà yìí?
Ṣé bọ́lá ti fẹ́ ká rí bẹ́ẹ̀ la wà yìí?
الله أكبر.
Ṣé nǹkan tí Islam ń kọ́ wa lágbọ́yé là ń kọ́ra wa?
Ṣé nǹkan tí Ìsìláàmù kọ́ wa la kọ́yé là ń kọ́ra wa?
Àbífẹ́ inú wa?
Àbí fẹ́nu wa là ń lò?
Àbá dá gbogbo ẹ̀rú?
Àbá da gbogbo ẹ̀rú?
Ṣé báyé wa ti ń rí, bọ́lọ́hun ti fẹ́ ká rí láyé wa ń rí, àbáyan tiwa lọ́tọ̀?
Àyàn tiwa lọ́tọ̀ ni àbí bọ́lá ti fẹ́ ká rí là ń rí?
Gbogbo nǹkan tó ń bá wa, àìríná, àìrílò àti bá ti yà. Ṣé ẹ̀sìn mú ká má jẹ ká má mu, ó mú dání? Ṣó mú dání ni?
Ṣé ẹ̀sìn mú dání ni? Ẹ̀sìn ní ká má iná ká má nílò ni, àìrí jẹ àìrí mu àti gbogbo tó bá wà gbèsè ayé wa, ṣé bọ́lá ṣe tó ní àbáwọ̀ là ń lò fẹ́ tinú tara wa?
Àwa ń wá owó káàkiri.
Àwa ń wá owó káàkiri.
Kí ni ìyàtọ̀ tó wà lára owó àtọlá? Ìyàtọ̀ wà ń bẹ.
Ìyàtọ̀ ń bẹ láàrin owó àti ọlá.
Ìyàtọ̀ wà láàrin méjèèjì ní àtázìkí.
Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Owó, ọlá, kásìkí.
Ìyàtọ̀ wà nù mẹ́tẹ̀ẹ̀ta.
Ìyàtọ̀ wà nù mẹ́tẹ̀ẹ̀ta.
Èèyàn lè lówó.
Èèyàn lè lówó.
Kó má lásìkí.
Kó má lásìkí.
Èèyàn lè lọ́lá.
Èèyàn lè ní ọlá.
Kó má ní méjèèjì.
Kó tún má ní méjèèjì.
Méjèèjì wo?
Owó àti àsìkí.
Ṣé ń tẹ̀lé?
أكرمكم الله.
Èèyàn lè lówó kó má lásìkí.
Mi ò kọ̀ láti máa repeat ẹ o.
Títí tó yé wa. Èèyàn lè lówó kó má lásìkí. Èèyàn lè lọ́lá kó má lásìkí. Ó yàtọ̀ síra wọn.
Àmọ́ lè ní igbe owó là ń ké.
Lẹ́ni igbe owó lọ́mọdé ké, làgbà ń ké, lónílé ké, làlejò ké, pé kò sówó, kò sówó.
Àásìkí ńkọ́?
Àsìkí ńkọ́?
Ọlá ńkọ́?
Ọlá ńkọ́?
Ọlọ́lá ò mọra rẹ̀ lọ́lọ́lá.
Ọlọ́lá kò mọra rẹ̀ ọlọ́lá lòun.
Olówó ò mọra ẹ̀ lólówó.
Olówó ò mọra ẹ̀ lólówó.
Alásìkí ò mọra ẹ̀.
Alásìkí ò sì mọra ẹ̀, fásìkí lọ́rùn ṣe fóun.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá dojúrú.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó dojúrú.
Tàbá ń kígbe owó, owó, owó lè ní, àwa ẹlẹ́sìn làbájẹ́.
Bàbá ń kígbe owó, owó lè ní, àwọn ẹlẹ́sìn la bà á jẹ́.
Àwọn ẹlẹ́sìn mùsùlùmí.
Àwọn ẹlẹ́sìn mùsùlùmí.
Ẹlẹ́sìn Kiriyó.
Ẹlẹ́sìn Kiriyó.
Ẹlẹ́sìn Christianity.
Ẹlẹ́sìn Christianity.
Kódà ẹ jẹ́ ká fi kún.
Ẹ jẹ́ á tún fi kún.
Ẹ̀sìn làwọn yẹn náà ń sìn.
Ẹ̀sìn làwọn yẹn náà sìn.
A sọ̀rọ̀ pé ẹ̀sìn tó mọ́ àbẹ́sìn tí ó mọ́.
A sọ̀rọ̀ ẹ̀sìn tó mọ́ àtẹ́sìn tí ò mọ́.
Ṣẹ́sìn ni?
Ṣẹ́sìn ni?
Ṣẹ́lẹ́sìn ni?
Ṣẹ́lẹ́sìn ni?
Ṣé ẹ̀sìn ẹ kọ́ ní ìwà?
Ṣé ẹ̀sìn rẹ̀ ṣó kọ́ wa níwà?
Ṣé Islam kọ́ wa níwà?
Ṣé Islam kọ́ wa níwà?
Ṣé Christianity kọ́ wa níwà?
Ṣé Christianity ló kọ́ wa níwà?
Ìbéèrè ni.
Ìbéèrè ní fún gbogbo wa.
Kí kálukú sì máa dára ẹ̀ lóhùn.
Kí kálukú máa dára rẹ̀ lóhùn.
Àmọ́ dáhùn tèmi bá fẹ́ fílẹ̀,
Àmọ́ dáhùn sí àwọn bàbá fẹ́ fílẹ̀,
kò sí bó ṣe fẹ́ bọ́rùn bẹ́ o.
Kò sí bó ṣe fẹ́ bọ́nú ẹ̀, òní bọ́nú ẹ̀ lókì dáhùn sí bàbá wa fẹ́ fún wa lórí ọ̀rọ̀ náà.
Nàìjíríà ìlú olówó lápé ní àbílù aláàzìkí, àbílù ọlọ́lá?
Ìbéèrè nìyẹn fún gbogbo wa, Nàìjíríà ìlú olówó lápè ní, ìlú alásìkí lápè ní, àbí ìlú ọlọ́lá?
Ìbéèrè ni.
Ìbéèrè nìyẹn.
Ẹ́ gbogbo ẹ̀ láàfèsì ẹ̀.
Gbogbo ẹ̀ ni àwọn bàbá wọ́n fèsì ẹ̀.
Mo jùúlẹ̀ fún yín.
Àwọn bàbá láwọn kúlẹ̀ fún wa.
Ẹ máa ronú sí.
A máa ronú sí i.
Ìyá ayọ̀ alẹ́.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا.
Áyà yìí ń tá máa fi pààrà ẹ̀.
Àyà ń tá máa fi pàrà rẹ̀.
Yàtọ̀ sí pé á tutù mọ̀,
Yàtọ̀ sí pé á kú ìtumọ̀ rẹ̀.
á kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Á kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Yàtọ̀ sí yẹn, ó dáa kó já sí pé inú àwẹ̀ yìí
Yàtọ̀ sí yẹn, ó dáa kó jẹ́ pé nínú àwẹ̀ yìí Kó tiẹ̀ háyùn nì.
kó tiẹ̀ háyùn. Kí ló lọ gbọ́n tẹ̀fsíìrì o?
Lọ́lọ́gbọ́n tẹ̀sí o.
Kí wọ́n náà máa wá kà á pé yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina la'allakum tattaqun.
Dáa kó ha Quran chapter 2 verse 183. Wọ́n bá tẹ́ pé kí ló tiẹ̀ lọ́kọ́ lọ́hùn kó máa rìpíìtì rẹ̀ fún wọn. Marcus pé eléyìí mo tún gbọ́, mo ti ń gbọ́ tẹ́lẹ̀, mo tún gbọ́.
Lọ́dọọdún, báwọn èèyàn bá ń kà á,
Lọ́dọọdún, táwọn èèyàn bá ń kà á, táwọn àfáà bá ń kà á,
táwọn àfáà bá ń kà á, wọ́n tù ní kálukú ó kàn gbọ́, á sì gbàgbé ẹ̀.
Wọ́n gbọ́, wọ́n sì gbàgbé ẹ̀ bàbá ti tó fún wọn.
Tó bá tún dọdún mí, wọ́n á tún tú,
Tó bá dọdún ní wọn á tú, Á tún gbàgbé ẹ̀.
á tún gbàgbé ẹ̀.
Àmú ìwà ń bẹ̀.
Àmúwà ń bẹ̀.
Àmú ẹ̀sìn ń bẹ̀.
Àmú ẹ̀sìn ń bẹ̀.
Àgbọ́dànù la kàn gbọ́.
Àgbọ́dànù la kàn ń gbọ́.
Lélẹ́yìí, a fẹ́ mú ìwà.
Lélẹ́yìí, A fẹ́ mú ìwà.
A fẹ́ mú ẹ̀sìn.
A fẹ́ mú ẹ̀sìn.
A fẹ́ mú kíkà.
A fẹ́ mú kíkà.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní bu'ithtu li utammima makarim al-akhlaq.
بعثت لأتمم مكارم الأخلاق.
Wọ́n gbé mi dìde, yẹn pé in tí mo ṣe ti torí ẹ̀ dìde,
Ntí mo ti torí ẹ̀ dìde, Ànábì ló sọ bẹ́ẹ̀.
Tí mo fi ń jẹ́ òjíṣẹ́.
Tí mo fi ń jẹ́ òjíṣẹ́.
Li utammima makarim al-akhlaq, láti lè pé ìwà ọlá, ìwà yìí, ìwà ọmọlúàbí.
Ohun tó torí ẹ̀ gbé mi Ànábì dìde tó fi kọ́ wa bá a jẹ́ àìwọ́mọ̀ rẹ̀ wípé láti lè ní kí n wá pé ìwà ọlá, ìwà iyì, ìwà ọmọlúàbí, kárí èèyàn ká sọ fún ọmọlúàbí rèé, torí ẹ̀ ló fi gbé mi Muhammad dìde.
Sallallahu alayhi wa sallam.
A sì rí pé gbogbo in tó wí yẹn, gbogbo òwe ò yàtọ̀ síbẹ̀.
Àwọn arígbé gbogbo káàná bíbí yẹn, ìwà ọlá, ìwà iyì, ọmọlúàbí, gbogbo ìwà káàná bíbí láyé kò yàtọ̀ síbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Lọ́lọ́run tó fi sọ yí pé bí ìyẹn ò bá ti yé yín, laqad kana lakum fi rasulillahi uswatun hasana.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان
يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة، أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
كان لكم في رسول الله أسوة حسنة.
Àpèjúwe eré ẹ ń bẹ fún yín látara Nábì.
Sallallahu alayhi wa sallam. لمن كان يرجو الله واليوم الآخر.
Fẹ́n tó bá ń retí wípé òun ó pàdé Ọlọ́run,
واليوم الآخر.
Òun ó kú ńjọ́ kan.
وذكر الله كثيرا.
Tí máa wá rántí Ọlọ́run ní gbogbo ìgbà, lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àzíkìrí òun ṣe pé ní ìṣẹ̀kọ́ wáyé pé aláàláàláàláà ìntàwọn tó wíkọ́ ẹ̀. Ìwọ wá jẹ́ zákírù.
Ǹjẹ́ ò rántí Ọlọ́run?
Yóò rántí Ọlọ́run.
Nínú ìwà ẹ, nínú ìṣe.
Nínú ìwà ẹ̀ tó rántí Ọlọ́run.
Azíkiri ọyá, àwọn mú orin kan, àwọn bẹ̀rẹ̀ sí kọ́ ẹgbẹ́ bàndírì bọ́ta.
Ẹ̀wá tó tàbí ìwọ́ta.
Ọya máa lu bàndírì.
Wọ́n tún máa ń tàbí.
La ilaha illallah.
La ilaha illallah.
Ṣẹ́yìn ni wọ́n wí?
Ṣé ìlú ni wọ́n wí?
Ah, bó yíra padà báyìí kò rántí Ọlọ́run.
Kó o kíra padà báyìí kó o rántí Ọlọ́run. Kó o kọjú wájú kó o rántí Ọlọ́run. Kó o jẹ́ gbàgbà kó o rántí Ọlọ́run. Rántí Ọlọ́run.
Tó bá kù wọ nìkan, rántí Ọlọ́run.
Tó bá kù wọ nìkan. Kó o rántí Ọlọ́run.
وذكر الله كثيرا وذكر الله كثيرا.
Òun tajà, rántí Ọlọ́run.
Tó o bá ń tajà kó o rántí Ọlọ́run.
Òun ṣòwò, rántí Ọlọ́run.
Òun ṣòwò, rántí Ọlọ́run.
Ó kẹ́kọ̀ọ́ náà ni onígi láńgọ́.
Ó kẹ́kọ̀ọ́ náà ní onígíláńgọ́.
Ọgbà pòfẹ́sọ̀, Rántí Ọlọ́run.
Ó gba pòfẹ́sọ̀. Rántí Ọlọ́run.
Ó gba nǹkan kan, rántí Ọlọ́run.
Ó gba kankan, rántí Ọlọ́run.
Ojúlówó, rántí Ọlọ́run.
Kó o jólówó kó o rántí Ọlọ́run.
Ó ní, rántí Ọlọ́run.
Kó o ní, rántí Ọlọ́run.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Christian.
Bẹ́ẹ̀ ló yẹ kó ní lọ́dọ̀ àwọn Mùsùlùmí àtàwọn Kírísítẹ́nì.
Bẹ́ẹ̀ ló yẹ kó rí lọ́dọ̀ èwo lẹ́ ń pè wọ́n?
Bẹ́ẹ̀ ló yẹ kó ní lọ́dọ̀ àwọn ẹlòmíì tó ń gbọ́n àwọn ẹlẹ́sìn.
Alábàáláyé.
Alábàáláyé àbóníṣẹ̀ṣe.
Àwa tá a wá gbẹ́sìn dání.
Àwọn aká gbẹ́sìn dání.
Táwọn èèyàn ń wò táwa náà wípé agbẹ́sìn dání.
Táwọn èèyàn ń wò táwa náà ń bí agbẹ́sìn dání.
Àwa la yá yàkuyà.
Àwa la yàyàkuyà.
A mọ owó lọ́tọ̀.
Àmọ́ owó lọ́tọ̀.
A mọ àzìkí lọ́tọ̀.
Àmọ́ àsìkí lọ́tọ̀.
A mọ ọlá lọ́tọ̀.
Àmọ́ ọlá lọ́tọ̀.
Ta ló ń sáré tẹ̀lówó ní ilé ní àwọn ẹlẹ́sìn ni?
Ta ni tó sáré tẹ̀lé owó lè ní ẹlẹ́sìn ni?
Wàhál badala dina illa al-muluk wa ahbaru su'in wa ruhbanuha laqad awqa'a an-nasu fi jifatin yabinu lizil aqli antanuha.
وهل بدل الدين إلا الملوك وآبار سوء ورهبانها لقد أتى القوم في جيفة يمين لذي العقل أنتنها.
Bá ń gbórin ni.
وهل بدل الدين وهل بدل الدين إلا الملوك وآبار سوء ورهبانها لقد أتى القوم في جيفة يمين لذي العقل أنتنها.
Wọ́n tí gbọ́.
وهل بدل الدين إلا الملوك؟
Ta ló bẹ̀sìn jẹ́? Illa al-muluk, àfàwọn ọba.
وأحبار سوء
Àtàwọn àfáà ṣọ́ọ̀ṣì àtàfáà mùsùlùmí.
ورهبانها.
Burú nù wọn wa ruhbanuha, àtàwọn tó ń kaṣọ lórí.
لقد رتع القوم في جيفة.
Gbogbo ọjọ́, gbogbo ọjọ́ láyé wọ́n ti bẹ̀rẹ̀ sí rè wọ́n, wọ́n jẹ́ kí wọ́n dàgbà sínú jífà.
Kò sẹ́ni tó bẹ̀sẹ̀ jẹ́ bí bá ṣe bí àwọn àbá àwọn ìjọba wọ́n ti gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tíṣẹ̀sì jẹ́, wọ́n ti wá kó sínú òkú gbèdé, wọ́n bẹ bí aláìsí.
لقد رتع القوم في جيفة يبين لذي العقل أن تنوعا.
Wọ́n gbé gbé orin gbé gbé láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
أفسد الدين إلا الملوك وأكبر سوءهم ورهبانها لقد رتع القوم في جيفة يبين لذي العقل أن تنوعا.
Bẹ́ẹ̀ ṣe máa gbé bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbé.
وهل بدل الدين إلا الملوك وأحبار سوء ورهبانها؟ لقد أتى القوم في جيفته يبين للعاقل أن تدعى.
وهل بدل الدين إلا الملوك وأحبار سوء ورهبانها لقد رتع القوم في جيفة يبين لذي العقل أن.
وهل بدل الدين إلا الملوك وأحبار سوء ورهبانها لقد رتع القوم في جيفة يبين مثل
آذانها.
وهل بدل الدين إلا الملوك وأكبر سوء ورهبانها لقد رتع القوم في جيفة
يبين لذي العقل أن رأيت الذنوب تميت القلوب وقد يورث الذل إدمانها وترك الذنوب حياة القلوب وخير لنفسك عصيانها وأنا أفسد الدين إلا الملوك وآبار سوء ورهبانها فباعوا النفوس ولم يربحوا فباعوا النفوس ولم يربحوا ولم يجدوا في البيع أصنامها لقد رتع القوم في جيبته يبين لزلابه أنت. رأيت القلوب، رأيت الذنوب تميت القلوب.
Mo rí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ tumitul kuluba, ipa ọkàn ni.
Yìí máa ń pa ọkàn ní, ẹ̀ṣẹ̀ máa ń pa ọkàn ní.
Ìsọdòkú.
Yìí máa sọ ọkàn di òkú.
وقد يورث الذل إدمانها.
Wọ́n á tẹra mọ́ ẹ̀ṣẹ̀ yẹn, ìdìmẹ́nu dhunub, kó tẹra mẹ́ṣẹ̀ kó jókòó tì.
قد يورث الذل.
Ó máa ń kó yẹpẹrẹ báyàn ni.
Téèyàn bá tẹ́ńpẹ́lẹ́ tó múra sí ẹ̀ṣẹ̀, ó máa ń kó ìyẹ̀pẹ̀rẹ̀ báyìí ni.
وترك الذنوب حياة القلوب.
Ìjú ẹ̀ṣẹ̀ lẹ̀ máa jẹ́ kí ọkàn yè.
Ìdí ẹ̀ṣẹ̀ lẹ̀ a máa jẹ́ kọ́kàn yè.
وخير لنفسك عصيانها.
Ó dá fẹ́mi ẹ̀ kó ṣe ẹ̀ṣẹ̀ yẹn, kò yẹn ni pé kò takò.
وهل أفسد الدين إلا الملوك.
Dáwà ló bẹ̀sìn jẹ́ tí ìbá ṣàwọn lọ́balọ́ba àwọn lórí.
وأحبار سوء ورهبانها.
Àtàwọn àfáàbù.
فباعوا النفوس ولم يربحوا.
Wọ́n ta ẹ̀mí.
Walam yarbahu, wọn jèrè ẹ̀mí rárá.
ولم تقل في البيع أثمانها.
Kódà wọn fo owó ẹ̀wọ́ ọjà nì, wọ́n gbéyelé.
لقد رتع القوم في جيفة.
Ó wá jẹ́ káwọn èèyàn máa ṣẹ̀mí nínú jífà, òkú mbete.
يبين لذي العقل أنجامها.
Tí ó máa hàn sónílàkà pé alẹ́ ń rùn.
Allahu Akbar.
Alẹ́ ń rùn.
Ẹ̀rùn. Ẹ̀yin lọ́ba lọ́ba olórí, ẹ̀yin ọlọ́jà, oní ẹgbẹ́ lẹ́sìn, ẹ ti bà gbogbo ẹ̀jẹ̀ ẹ̀rùn.
Ẹ̀rùn.
رأيت الذنوب تميت القلوب، قد يورث ضل إدمامها، وترك الذنوب حياة القلوب، وخير لنفسك عصيانها، وهل أفسد الدين إلا الملوك وآباء سوء ورهبانها، فباعوا النفوس ولم يربحوا، ولم تكل بالغير أثمانها. لقد وقع القوم في جيفة يبين لذي العقل أركانها.
Ànábì Musa.
عليه الصلاة والسلام.
Ẹṣin dà tó ní?
Ànábì Mùsá.
Ànábì Musa,
عليه الصلاة
ilé mélòó ló kọ́?
Ilé mélòó la Ànábì Mùsá kọ́?
Àwọn tá à ń tẹ̀lé nìyẹn.
Àwọn tá ń tẹ̀lé nìyẹn.
Bó o jẹ́ Júù,
Bó o bá jẹ́ Júù, bó o bá jẹ́ Kiriyó, bó o jẹ́ Christian,
tó bá jẹ́ Kiriyó, tó jẹ́ Christian, ilé mélòó ni Jésù ní?
Ilé mélòó ni Jésù ní?
Ọkọ̀ mélòó ló gùn?
Ọkọ̀ mélòó ló gùn?
Ah, ó bímọ.
Tó àwọn tó bímọ. Jésù ó bímọ.
Àtakò mi.
Tako bàbá wa.
Ìmọ̀ ẹni ò tí ì débẹ̀.
Ọ̀rẹ́ kò tí ì débẹ̀.
Ìmọ̀ rẹ ni ò tí ì débẹ̀.
Ìmọ̀ rẹ ni ò tí ì débẹ̀ ni kò jẹ́ kó mọ̀ pé Jésù bímọ.
Ẹ̀yin lẹ́ni kò bímọ. Ah,
Kò bímọ.
ẹ́ ó níyàwó mọ̀nà.
Wọ́n ní Jésù níyàwó. Ó sì bímọ.
Jésù bímọ, ó níyàwó.
Jésù bímọ, ó níyàwó.
Àmọ́ lé mélòó ló kọ́?
Ilé mélòó ló kọ́?
Aṣọ mélòó ló ní?
Aṣọ mélòó ló ní?
Ìjọ tó fẹ́ wọ Jerusalem,
Ìjọ tó fẹ́ wọ Jerusalem,
ó ní ẹ lọ, ẹ ríra kẹ́tẹ́kẹ́tẹ́ kan.
Ó ní ẹ lọ, ẹ̀rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan.
Ẹ mú wá.
Ẹ mú wá.
Tí ẹnikẹ́ni bá bi yín léèrè,
Tí ẹnikẹ́ni bá bi yín léèrè,
tó bá bi yín léèrè,
tó bá bi yín léèrè tẹ́tẹ́ fẹ́ mú kẹ́tẹ́kẹ́tẹ́ yìí,
ẹ sọ wípé Olúwa ní òun fi ṣe.
Ẹ sọ fún wípé Olúwa ní fi ṣe.
Ó fẹ́ gùn, ńgbà tó sì gùn tán,
Ńgbà ó sì gùn tán,
ṣọ́ wá sọ di property rẹ̀.
Tó wá sọ di tiẹ̀.
عليه الصلاة والسلام.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ó lẹ́ṣin
Ànábì Muhammad ní ẹṣin àti ràkúnmí,
àti ràkúnmí, torí tí wọ́n ń gùn nígbà náà.
Nítorí tí wọ́n ń gùn nígbà náà.
Ó ní ẹ.
Ó nìyẹn.
Kìí sì ṣe ìran olòṣì.
Kìí sì ṣe lọ́wọ́ lòṣì.
Ànábì ò tòṣì.
Ànábì ò tòṣì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo báyìí, ànábì ò tòṣì.
Kò mú owó ń pàtàkì ni.
Kò mú owó ní pàtàkì ní.
Ànábì ò tòṣì.
Ànábì ò tòṣì.
Kìí sì tọrọ jẹ.
Ànábì èsì tọrọ jẹ.
Sallallahu alayhi wa sallam.
Ara àwọn ahbaru su'in wa rubanuha, àwọn ni wọ́n ń sọ ipá nẹ́bí tòṣì.
Àwọn àbá burúkú àwọn tọ́rọ̀ òye ni wọ́n sọ pé ànábì tòṣì.
Ṣé wọ́n wá gbàdúrà kí wọ́n rí bẹ́ẹ̀?
Ṣé wọ́n wá gbàgbọ́ àpò orí bẹ́ẹ̀? Wọ́n lánàbì rẹ̀ olùsì ni, ṣé wọ́n fẹ́ kó rí bẹ́ẹ̀?
Òun ló ń sọ bẹ́ẹ̀.
Òun ló sọ bẹ́ẹ̀.
Ṣóun wá gbàdúrà wípé òtòṣì ni kóun yà?
Tó ń gbàgbọ́ àwọn oúnjẹ òtòṣì.
So ànábì òtòṣì.
Ànábì òtòṣì.
Kò gbọ́lá fún owó.
Ànábì òsì gbé ọlá fún owó.
Wa ma atani Allahu khairun mimma atakum bal antum bihadiyatikum tafrahun.
بهديتكم تفرحون.
وما آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون.
Ó gbogbo tẹ́fẹ́ kó wáyé yóò máa dùn mọ́ yín ní pé a kó gbogbo lọ ẹ̀ máa ń tọ́lọ́run fún mi olóore ju tó fún yín lọ.
Òǹtọ́lọ́ fún mi olórí gbogbo tẹ́gbó kìí lọ.
Bó ṣe rí nìyí, bó ṣe rí nìyẹn. Ẹ wá bá ń béèrè.
Ìbéèrè ló Àwọn àfáà.
Àwa àfà. Àtèmi o, àfà ni mi.
Àtẹ̀mí náà àti bàbá wa àti gbogbo àwọn àfáà àtàwà bí.
Àtiwọ́ tó ń wò mí.
Àtiwọ́ tó ń wo bàbá wa tó ń wò wá.
Àtiwọ́ tó ń gbọ́ mi.
Àtiwọ́ tó ń gbọ́.
Àfà ni tá ń pera wa.
Táwọn pera wa.
A sì fẹ́ jíjọ bá ànábì wọlé ọlà.
Ẹ̀fẹ́ bá ànábì wọlé ọlá ọlá.
Sallallahu alayhi wa
Abára ní sullatun minal awwalina wa qalilun minal akhirin. Sullatun minal awwalina, afẹ́ wà nú ẹ̀.
Àfẹ́ wà nínú àwọn ìdá mẹ́ta nínú àwọn tó ṣáájú ní àfẹ́ wà nínú wọn.
ثلة من الأولين وقليل من الآخرين.
Kìí ṣẹ̀dá mẹ́ta tó là àwọn àìmọye èèyàn.
Àwọn èèyàn ìmọ̀ye èèyàn.
Minal awwalin.
Nínú àwọn àtàkọ́kọ́ ni.
Inú àwọn àkọ́kọ́ yẹn làwa fẹ́ wà.
Nínú àwọn àtàkọ́kọ́ yẹn làwọn fẹ́ wà.
وقليل من الآخرين.
Àwọn díẹ̀ lọ́wọ́ ẹ̀yìn, àfẹ́ sínú díẹ̀.
Àwọn díẹ̀ lọ́wọ́ ẹ̀yìn. Àfẹ́ sínú díẹ̀.
Inú púpọ̀ yẹn la fẹ́ wà.
Nínú púpọ̀ ní la fẹ́ wà.
Ǹjẹ́ èmi ò mọ̀ o, bí mi ṣe rí ni mo ń sọ, mi sì fi fọ́ra mi mọ́.
حياكم الله.
Bóyá èèyàn mélòó ló lọ Mọ́kà tó ń ronú wípé ṣébi tá nẹ́bí rìn ní láti Mọ́kà sí Mẹ̀dínà
صلى الله عليه وسلم.
tó fi rẹ̀ rò bẹ́ẹ̀, àtiwọ́ tó lọ kéhùn Saudi, àtiwọ́ tó lọ Mọ́kà. Ìjọ tèmi kọ́kọ́ lọ Mọ́kà, láti Mọ́kà dé Mẹ̀dínà, mọ́tò ni mo wọ̀.
Mọ́tò yẹn, mo wá ní pé, ah, ayé mọ́tò ni. Mo wà nù mọ́tò, AC ń kó tótótótótótó. Mo wá wo iye wákàtí tá a fi rìn. Mo wo iye máìlì. Mo wá ń bira mi léèrè pé, ah, ṣébi tá nẹ́bí rìn rèé?
Sallallahu alayhi wa sallam.
Ṣébi tá a sì fẹ́ bá nẹ́bí wọ àlìjánná? Ṣiṣẹ́ kan náà ni.
Iṣẹ́ kan náà là ń ṣe ìtànàbìnrin rèé táwa wá wọnú ẹ̀ pẹ̀lú èsì pẹ̀lú mọ́tò ta fún kọ̀ǹpléǹ pé kò sáré àbí kò tiẹ̀ ṣe dáadáa. Bá ànábì sì wà láyé ẹsẹ̀ ló fi rìn ín tó sì yí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ìtànàbì sì lọ́la wa náà fẹ́ lọ ṣẹ̀ṣẹ̀ wa papọ̀ báyìí.
Sallallahu alayhi wa sallam.
A máa pé a fẹ́ bá nẹ́bí wọlé ọlá, tán bá rí pé ta ni ó bá nẹ́bí wọlé ọlá, a sáré nọwọ́.
Wọ́n bá sọ pé ta ni yóò bá ànábì wọlé ọ̀la, á sáré náwó bẹ́ẹ̀ ti náwó yìí.
ثلة من الأولين وقليل من الآخرين.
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 Kí kálukú bí rẹ̀.
Kí kálukú ó dira wọn, ká bira wa léèrè.
Ìwà àfáà tó ń fi rọ́ pa owó gbọ́wó lọ́dọ̀ àwọn èèyàn.
Ìwọ àfáà tó ń fi rọ́ gba owó lọ́dọ̀ àwọn èèyàn.
Ìwà àfáà tó bá tèèyàn jẹ́ nítorí pé wọ́n fẹ́ dà.
Ìwọ àfáà tó bá tèèyàn jẹ́ nítorí pé wọ́n fẹ́ da.
Ìwà àfáà tó bá tọmọlàkejì ẹ jẹ́ nítorí kó lè dáa fún wọ.
Ìwọ àfáà tó bá tọmọlà kejì ẹ jẹ́ torí kó lè bá a dáa fún ọ.
Tó wá ń ṣe fáàrí pé mo kọ́lé.
Tó wá ń ṣe fáàrí kó kọ́lé.
Tó wá ń ṣe fáàrí pé mo ra mọ́tò.
Tó wá ń ṣe fáàrí kó ra mọ́tò.
Ó sì fẹ́ bá nẹ́bí wọlé ọlá.
Ó jẹ̀fẹ́ bá nàbí wọlé ọlá wọlé ọlá.
تعيد الذنوب تميت القلوب
وقد يورث الظلم إجمالها وترك الذنوب حياة القلوب
وخير لنفسك نسيانها.
Bó sì bóhùn ẹ o ní tẹ́ríkù zùnúbà.
وترك الذنوب حياة القلوب.
Wánú kírò in shi'na ala nasi qawlahu.
ولا يؤمنون القول حين نقول الذنوب حياة القلوب وخير لنفسك نسيانها
ولا
ولم يرضوا ولم يجد بالقول أزمانها. لقد رفع القوم في جبة يمين لذي العقل أركانها.
Mọ̀dọ́fù àbọ̀dọ́fù ilé ní tẹ́ríkù zùnúbì ni.
أكرمكم الله.
Ó sì lè sọ tẹ́ríkù zùnúbì di alfailu alladhi ya'malu amala fi'li.
وتارك الذنوب حياة القلوب وخير لنفسك نسيانها.
Àbí náà wúre ò tí débẹ̀.
أكرمكم الله. أكرمكم الله.
Naam.
Ó wá kí ó kú mọ̀ bọ̀ mọ́ríkàsì.
Wá kíw ẹgbẹ́ mùdírù kìíní kò mọ́ ìyàtọ̀ tẹ́rùkù zùnú kò mọ́ dọ́ ìmùdọ́fà mùdọ́fì ilé máa bọ̀.
Máa bọ̀ ní wọ́n wá tó lọ.
وترك الذنوب
Ah. So bó o bá fi yẹn lẹ̀, wọ́n wá ń káwọ àfáà mọ́ ní pé àwọn tó ń gé rírè.
Àwọn wá ń káwọ̀ àfá àmọ́ àwọn tó ń ké rèé.
Kí ló fẹ́ forí olórí ṣe?
Kí ló fẹ́ fowó lórí ṣe?
Bó o bá tí jẹ èèyàn, ò lè jẹ èèyàn.
Bó o bá sí ìdè èèyàn, ò lè dé èèyàn.
Sọ̀rọ̀ nìyẹn.
Sọ̀rọ̀ nìyẹn àfá.
Sọ̀rọ̀ tó yẹ. Ah.
Ó sójú tì wá kò dáa.
الله.
وهل أفسد الدين إلا الملوك وحقا رزق ورهبانها وباعوا النفوس ولم يربحوا ولم تكن في الخير أثمانها لقد أتى القوم في جيفة يمين لزلاقل أوتارها.
Àwọn àfáà, kí ni àfẹ́ ẹlẹ́sìn?
Kí ni àfẹ́ ẹlẹ́sìn?
Kí ló ń kó jẹ́ẹ̀tì jọ sí?
Kí ló ń kó jẹ́ẹ̀tì jọ sí? Kí ló ń tà tó kó àdẹni tó ní jẹ́ẹ̀tì? Kí làfáàmù ẹlẹ́sìn kí ló ń kó jẹ́ẹ̀tì jọ sí?
Láti fi ṣe kí ni? Ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ tánàbí ságun nìyẹn?
Ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ bá nẹ́bí ìsáàbù nìyẹn?
Laqad rata al-qawmu.
في
Kí lọ́rọ̀ tá a sọ, tá à ń sọ fáwọn tó ń wá mọ́ṣáláṣí wa?
Ọ̀rọ̀ tá à ń sọ fáwọn kọ́kọ́ mọ́ṣáláṣí wa.
Kí lọ́rọ̀ tá à ń sọ fáwọn tó ń wá ṣọ́ọ̀ṣì wa?
Nínú ọ̀rọ̀ tá à ń sọ fáwọn tó wá ṣọ́ọ̀ṣì wa.
Ìhìn rere, ìhìn rere
Ìyìn rere, ìyìn rere
la fẹ́ máa preach.
la fẹ́ máa fi ṣe wá sí fún wọn.
Ṣóhun lànàbí Ìsá ń sọ? Ṣé ìhìn rere?
Tóun lànàbí Ìsá sọ.
Ìhìn rere bẹ́ẹ̀ yẹn lànàbí Ìsá ń sọ wípé ayé yín kó lè dá o.
Ṣé ìrẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lànàbí Ìsá sọ bí ayé yìí kò lè da?
Prosperity.
Prosperity.
Kọ́dá prosperity tá ń sọ yìí, tá ń wí yìí, àwọn ẹlẹ́sìn. Nàìjíríà ṣó ti wá dolówó, kálukú ti dolówó.
Ṣé kálukú ti wá dolówó?
Gbogbo ìgbà lórí rédíò, lórí tẹlifíṣọ̀n, lórí kíní, láàmà pariwo à ń jíyìn rere.
Gbogbo ọgbà lórí tẹlifíṣàn, lórí rédíò, lórí fóònù, gbogbo ẹ̀ láwọn apariwo pé ata ní ìrere.
Ìhìn rere wa níbo ló bọ́ sí?
Ìrere wa ń bo ló bọ́ sí?
Àpò wa
Àpò wa kí ló kó sínú?
kí ló kó sínú? Ṣówó làpò wa kó sínú tá ń jíyìn rere ni àbí kíni?
Tówó làpò wa kó sínú táǹkì ìrere ni àbí kí ló ń bẹ ní àpò náà?
Ìbéèrè ni o.
Ìbéèrè ni.
Kí kálukú bí rẹ̀.
Kálukú bí rẹ̀.
Ọ̀rá mo fẹ́ lọ ṣèlú. Òun ṣèlú ní àbóǹjẹ́?
Béèrè nìyẹn fún ìtọ̀hún náà ni pé òṣèlú ni àbójẹ̀lú.
Olóṣèlú.
Olóṣèlú, òṣèlú ni àbójẹ̀lú.
Òṣèlú ní ẹni àbọ́jẹ̀lú?
Òṣèlú ni ẹni àbójẹ̀lú.
Kí kálukú bí rẹ̀.
Kíkálukú bí rẹ̀.
Èmi bíra mi.
Bíbíra mi.
Ìwọ bí rẹ̀ léèrè.
Ìwọ náà bí rẹ̀ léèrè.
Sì fúnra ẹ lésì.
Wá fún ẹ lẹ́sìn pé kó o ti ń pa lọ yìí tó kó lọ́kùn tó kó lọ́sì tó ìyá ṣe owó tó bàbá ṣe owó tó da gbogbo ẹ̀rú pọ̀ yìí. Owó náà tó ń kó owó lọ́wọ́ àlápò ẹ̀ nàbí kí ní bẹ́ẹ̀?
Ṣówó ti wá dé Nàìjíríà báyìí?
Ṣówó tí wá dé Nàìjíríà báyìí?
Àbáàzì kí ló wà ń bẹ̀?
Àbáàsì kí ló wà ń bẹ̀?
Àbí ọlá?
Àbí ọlá ló wà ń bẹ̀?
Ní kúkúrú, áàzì kí ló wà ní Nàìjíríà?
Ní kúkúrú, ìsọ̀rọ̀ tí bàbá sọ fún wa níbẹ̀rẹ̀ náà ni wípé àásìkí ló wà Nàìjíríà.
Kò sówó ń bẹ̀.
Kò sówó ń bẹ̀.
Ìwọ tó ń pariwo lé ní pé àwọn ìjọba wọn kówó síta, wọn ṣówó fún wa, wọn ṣe kò sówó, àrówó ná, ò lè rówó náà, zìkí ló wà.
Ó lè rówó náà, àásìkí ló wà.
Ìjó wà?
Yóò wá.
Ìjó fẹ́ gbìyànjú láti sọ áàzìkí dowó?
Ǹjẹ́ o fẹ́ gbìyànjú láti sọ àásìkí lówó?
Ẹ̀rí pálkùránì gbogbo ìgbà tó bá ń bá wa sọ̀rọ̀, kò sọ̀rọ̀ mẹ́lù.
Gbogbo bàbá Ìbúráhìm bá ń bá wa sọ̀rọ̀ kí sọ̀rọ̀ owó.
Bá mi gbé, kò sọ̀rọ̀ mẹ́lù.
Kò sọ̀rọ̀ mọ́ọ̀lù.
Rọra bá mi gbé bẹ́ẹ̀, mẹ́lù.
Kò sọ̀rọ̀ mọ́ọ̀lù.
Kò sọ̀rọ̀ nukud.
Kò sọ̀rọ̀ lùkúrù. Lùkúrù.
Owó ni wà mimma razaqnahum yunfiqun. Azìkí ń ta ṣe fún lázìkí ló ná.
Ohun tá a ṣe fún lásìkí ló ná.
Ẹni tó ní nǹkan ọ̀gbìn,
Ẹni tó ní nǹkan ọ̀gbìn,
tó lóko, azìkí ló ní.
tó lóko, àsìkí ló ní.
Àsìkò tó bá fẹ́ lo owó,
Àsìkò tó bá fẹ́ lo owó,
yóò sọ nǹkan oko ẹ̀, yóò sọ dowó.
yóò sọ nǹkan oko ẹ̀, yóò sọ di owó.
Ẹ̀yìn azìkí tó ní ẹ,
Àsìkí tó níyẹn,
òun ló lè sọ dowó.
òun ló lè sọ di owó.
Ẹni tó ní iṣẹ́ ọwọ́ kan pàtàkì,
Ẹni tó ní iṣẹ́ ọwọ́ kan pàtàkì, àsìkí ló níyẹn, òun ni ó sọ di owó.
azìkí ló ní ẹ, òun ni ó sọ dowó. À ń ṣiṣẹ́ ọnà, à ń ṣiṣẹ́ kíní, oníṣẹ́ ọwọ́ ó lázìkí kan nìyẹn.
Gbogbo ẹni tó níṣẹ́ ọwọ́ ó lásìkí kan nìyẹn.
Ó ń ṣiṣẹ́ ọnà.
Ó ṣiṣẹ́ ọnà.
Iṣẹ́ ọnà tó ń ṣe yẹn yóò dowó fún.
Iṣẹ́ ọnà tó ṣe yẹn yóò di owó fún un.
Tó bá fẹ́ ná owó, yóò sọ kíní ní dowó.
Tó bá fẹ́ ná owó, yóò sọ iṣẹ́ ọnà nì, yóò sọ di owó.
Ẹ dákun, níjọ́ tó yìnbó ti lọ,
Ìjọ tó yìnbó ti lọ,
àmọ́ yìí.
Àmọ́ yìí.
Àmọ́ yìí kíni? Àmọ́ yìí ara wa.
Àmọ́ yìí ara wa láti gbà tó yìnbó ti lọ.
Ẹ̀ bẹ́ẹ̀ ni.
Òyìnbó dé.
Òyìnbó dé.
Iye èèyàn, ó ní iye èèyàn tó lè gbà síṣẹ́.
Ó ní iye èèyàn tó yìnbó lè gbà síṣẹ́.
Níjọ́ tí wọ́n dé Nàìjíríà.
Níjọ́ tí wọ́n dé Nàìjíríà.
Torí Niger Company.
Nítorí pé Niger Company.
Tí wọ́n gbé wá.
Tí wọ́n gbé wá.
Ó ní iye èèyàn tó lè gbà.
Ó ní iye èèyàn tó lè gbà.
Àwọn tó bá ṣiṣẹ́ nìyẹn.
Àwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn.
Ẹni tó ń bá ṣiṣẹ́ yẹn, ó ní làákàyè, ó gbédè.
Ẹni tó ń bá ṣiṣẹ́ yẹn ó ní làákàyè, ó gbọ́ èdè.
Èdè tó gbọ́ yẹn.
Èdè tó gbọ́.
Azìkí kan ló ní yẹn.
Àásìkí kan ló nìyẹn.
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها، فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
Bá mi tún kà.
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه
وإليه النشور.
Ja'ala lakumul arda zalulan. Àwọn aláṣẹ lè rọ̀ fún yín.
فامشوا في مناكبها.
Ẹ rìn ní gegele ilẹ̀, ẹ rìn lókè, ẹ rìn kòtò ẹ̀.
وكلوا من رزقه.
Ẹgbẹ́ inú.
وإليه النشور.
Ẹgbẹ́ inú ilẹ̀. Ẹ wọnú ẹ̀.
Ẹ wọnú ilẹ̀.
Kí wọ́n gbẹ́.
Ẹgbẹ́.
Kí wọ́n wọ̀.
Kọ́ wọ̀ ọ́.
Famshu fi manakibiha náà nù ni. Wakulu min rizqihi, ẹ wá mú àsìkí jáde ńbẹ̀.
وكلوا من رزقه وإليه النشور.
Ẹ wá mú àsìkí jáde ńbẹ̀.
Ẹgbẹ́ wọnú ẹ̀ kẹ́ mú àsìkí jáde mẹ́.
Ó wà góòlù nísìn.
Ó wà góòlù nísìnyí.
Ẹ gbẹ́ ilẹ̀ ni.
Ẹgbẹ́ ilẹ̀ ni.
Ẹ wà símẹ́ntì.
Ẹ wà símẹ́ntì.
Ẹ gbẹ́ ilẹ̀ ni.
Ẹgbẹ́ ilẹ̀ ni.
Petrol.
Petrol.
Crude oil.
Crude oil.
Ẹ gbẹ́ ilẹ̀ ni.
Ẹgbẹ́ ilẹ̀ ni.
Ẹ́?
Ẹ ṣiṣẹ́.
Wọ́n ó gbẹ́ ni.
Wọ́n gbẹ́.
Ọ̀tọ̀ ní èyí tẹ́ fẹ́ gbẹ́ lórí omi.
Ọ̀tọ̀ ní tẹ́ fẹ́ gbẹ́ lórí omi.
Ọ̀tọ̀ lèyí tẹ́ fẹ́ gbẹ́ lórí ilẹ̀ gbẹrẹfu.
Ọ̀tọ̀ ní tẹ́ fẹ́ gbẹ́ lórí ilẹ̀ gbẹrẹfu.
وكلوا من رزقه وإليه النشور.
Ní Algeria.
Ní Algeria.
Wọ́n rí crude oil ńbẹ̀.
Wọ́n á ní crude oil níbẹ̀.
But crude oil tán fẹ́ rí yẹn, Inú omi ò rọrùn, inú omi kò sí nínú omi.
Crude oil tí wọ́n fẹ́ rí bẹ̀. Kò sí nínú omi.
Ilẹ̀, orí ilẹ̀ yìí báyìí lẹ́ ti rí.
Orí ilẹ̀ báyìí lẹ́ ti rí.
Crude tí wọ́n fẹ́ gbẹ́, omi ni wọ́n ti rí.
Inú omi láti rí.
Allahu Akbar.
Wakulu min rizqihi.
والذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه
وإليه النشور.
Kulu min rizqihi, ẹ máa jẹ, ẹ máa mu nínú azìkí ni. Wa ilayhi nushur, kẹma pọ́dọ̀ Ọlọ́run lẹ́ padà sí.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Subhanallah.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
تب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
اهدنا ووفقنا إلى الحق وإلى طريق المستقيم.
آمين.
ربنا وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.